Wa alihi wa ashabihi wa mawala. Alhamdulillah, dúpẹ́ fún Ọlọ́run ọba. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá nàbí Ọlọ́run, kó máa bá wọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti àwọn ẹni tí wọ́n tẹ̀lé lánàá ẹ̀sìn rẹ̀ tán dó tì lára títí di ọjọ́ ẹ̀san. Adúpẹ́ fọ́lọ́run ọba eléyìí tí ó tún fi àánú rẹ̀ tí ó fi sẹ́wà kò ní òní ọjọ́ 29 oṣù Ramadan 1443 ọdún àti ọdún 37 hijra tánú sàlám ṣe. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Pẹ̀lú àánú Ọlọ́run ọba, a máa tẹ̀síwájú nínú tafsiri Suratu Baqara. Àyà tí a dé òun náà ni àyà 243. Ọlọ́run ọba ń sọ fún wa nípa ìtàn àwọn òkú kan. Ọlọ́run ọba ní a'udhu billahi minash shaitani rajim. Alam tara ila alladhina kharaju min diyarihim wa hum ulufun hadara al-mawt. Faqala lahumullahu mutu thumma ahyahum. Inna Allaha ladhu fadlin 'ala an-nas. Walakinna akthara an-nas la yashkurun.
أعوذ بالله من الشيطان الرجيم. ألم تر إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت فقال لهم الله موتوا ثم أحياهم إن الله لذو فضل على الناس ولكن أكثر الناس لا يشكرون.
A ní àyà yìí ó ń sọ nípa ìtàn àwọn òkú Ibn Abi Hatim látọ̀dọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma. Wọ́n ní àwọn aráàlú kéréje kan ń bẹ tí wọ́n ń pè ìlú náà ní Dáwàrídán. Ali ibn Asim ó ní àwọn ènìyàn tí wọ́n jẹ́ ará bí ta pè ní Dáwàrídán, ìlú kéréje kan ní aláfársàkín, ó tó àwọn ibùsọ̀ kan sí kíbálì Wasit, ládojúkọ ibi tó ń pè ní Wasit láwọn ilẹ̀ Iraq. Wọ́n ní Waki' ibn al-Jarrah nínú tafsiri aya ìlàtọ̀dọ̀ Abdullahi ibn Abbas tọ́lọ̀ sọ wípé alam tara ila alladhina kharaju min diyarihim wa hum ulufun hadara al-maut.
ألم تر إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت.
Ọlọ́run ní orí ni àwọn ẹni tó ṣe wípé wọ́n jáde kúrò nílé wọn, wa hum ulufun, wọ́n ní wọ́n jẹ́ 4,000, wọ́n jáde kúrò nílé wọn hadara al-mauti, lẹ́ni tó fi ń sọ́ra fúnkú. Wọ́n jáde láti sọ fún wọ́n fẹ́ sọ́ra fún àtọ́rúnà ìgbóná. Wọ́n sọ báyìí lẹ́nu wọn yí pé na'ti ardan laysa biha mautu. Wọ́n láwọn kò nílẹ̀ ìgbóná yìí, á wà lọ sí ilẹ̀ kan tó ṣe wípé kò sí kú mbẹ̀. Ìlú táwọn yìí tí gbóná ń ṣẹlẹ̀ yìí kú wà mbẹ̀. Àwọn kò nílùú àwọn lọ sáàyè míì tí ò sí kú mbẹ̀. Wọ́n ní tó fi wá padà dáàyè kan, Ọlọ́run ọba wá sọ báyìí pé qala lahumullahu mutu thumma ahyahum. Ọlọ́run ní ẹ kú. Wọ́n rìn dáàyè kan, wọ́n láwọn lọ bí táwọn ò ní kú. Ọlọ́run ní ẹ̀ẹ́ ṣé kú lẹ́ ń sá fún? Qul innal mawta alladhi tafirruna minhu fa innahu mulaqikum. Ìlànà náà bá mi sọ pé ikú tí ẹ̀ ń sá fún yẹn gẹ́gẹ́, ọmọ àpàdé ní pẹ̀kínpẹ̀kín ni. Ẹ̀ẹ́kẹ́ kò lọ́nà ní nírọ̀rùn. Ẹ̀rí ọlọ́wà ní mú tú ẹkú, wọ́n bá kú. Wọ́n là nẹ́bì kẹ́ wá kọjá lára wọn. Òun náà wọ́n ń pè ní Hizqil. Hizqil Wọ́n wá bẹ Ọlọ́run ọba pé kọ́lọ́run jí wọn, Ọlọ́run wá jí wọn. Wọ́n ní ẹlọ́rọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run sọ wípé alam tara alladhina kharaju min diyarihim wa hum hulufun hadara al-maut.
ألم تر إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت.
Ọlọ́run ní orí ní àwọn ẹni tó ṣe wípé wọ́n jáde kúrò nílé wọn, wa hum ulufun, àní wọ́n jẹ́ 4,000, hadara al-mauti, ṣùgbọ́n wọn ò sàdédé jáde, wọ́n jáde lẹ́ni tó ń sọ́ra fún kú. Ẹ̀rí wọ́n ní ẹ̀rọ lọ́wọ́ bá sọ pé àní ẹ̀kú, thumma ahyahum, Ọlọ́run wá padà jí wọn. Ẹ̀rí wọ́n ní kìí ṣèkan náà àwọn sẹ́lẹ̀f, wọ́n ní sẹ́ra àwọn ènìyàn aráàlú kan ni wọ́n ní zamani Bani Israel, istawkhamu aridahum, wọ́n rí ìlú wọn sí ìlú àlùbá, wọ́n asabahum biha wàbá shadid, wọ́n wá rí pé àdánwò tó le koko ti kẹ́ àwọn nílùú àwọn, fàkàràjò firara minal mauti, wọ́n bá sá fún ẹ̀rí haribina ilal bariyya, wọ́n láwọn ń sá lọ. Wọ́n ní wọ́n á dé àfonúfojì kan, famalahu ma bayna adwatayn, wọ́n wá kóra wọn jọ sáàrin ibẹ̀, àárín ẹgbẹ́ méjèèjì. Ọlọ́run wá rẹ́ mọ̀lẹ́kà méjì sí wọn nígbà tí wọ́n kó sáfonúfojì ọ̀gbun kan. Àwọn mọ̀lẹ́kà méjèèjì yẹn, ìkan nú méjì, ìkan wà nísàlẹ̀ ọ̀gbun yẹn, ìkejì wà lókè. Fasaha bihim sayhatan wahidatan, àwọn mọ̀lẹ́kà yẹn wá kí gbé ẹ̀kan ṣoṣo mọ́ wọn, fọmọ́ tú gbogbo wọn tí wọ́n lọ bí 4,000 yẹn bọ́n ṣe kú nìyẹn. Yàní mọ́tà rọ́jòlé wáhìdí bíi Kẹ́mi bọ́ lára yẹn kan. Kódà pásítẹ́ǹtì pààyàn pé èèyàn ò lè kú lẹ́ẹ̀kan náà. Òun ní sẹ̀rí àṣetúndá sí ń pa àlámọ̀rí ogun. Kí lápẹẹrẹ ilé wó pa odidi fámìlì kan, àbí èéfín jẹnẹrétọ̀ pa gbogbo wọn, ìwé yìí tó máa ń ṣẹlẹ̀, àbí pléènì já gbogbo wọn lẹ́bí lọ́dẹ̀ wà nú ẹ̀, àbí wọ́n dẹ̀ sí ní accident gbogbo wọn lẹ́bí ló wà nú ẹ̀, òun ò lè kú lẹ́ẹ̀kan náà. Kò sí báyìí òkè nǹkan náà sí lágbára tó. Èèyàn rẹ̀ nìkan bó sì ṣẹ́jú kẹyìn kan ọmọ àmì kẹyìn mẹ́. Ṣùgbọ́n gbàtọ́ lọ́n fẹ́ pa àwọn 4,000 yìí, ẹ̀ẹ̀kan ní gbogbo wọn mí kẹlẹ̀, wọ́n kú ní kú bí kéèyàn wóró kan kú. Ẹ̀rí wọ́n ní wọ́n wá kó wọn bí wọ́n rọ̀ yẹ̀rọ̀ tọ́rọ́tì sáàtàn pé wọ́n ti kọ́ ògiri lé wọn, wọ́n ti kó ògiri lé wọn lórí. Ẹ̀rí wọ́n ti tán, wọ́n ta mọ́sísàkú, wọ́n pé kélekèle. Wọ́n nígbà tó wá dẹ̀yìn àsìkò díẹ̀, ànẹ́bì kan náà àwọn ànẹ́bì Israel ọwọ́ akọjá mbẹ́, wọ́n ń pe ànẹ́bì yẹn ní Ezekiel. Sọ ìyẹn wá bẹ Ọlọ́run ọba bí Ọlọ́run bá ń jí wọn kán lè mọ ohun tó ń ṣe. Ọlọ́run bá ń jí wọn pẹ̀lú sábàbí èmi ànẹ́bì Ọlọ́run. Ọlọ́run wá gbàdúrà rẹ̀. Ẹ̀rí Ọlọ́run wá pa aláṣẹ yìí pé kí Ezekiel sọ báyìí pé ayyatuhal aidamu albaliya, mo ké sí wo egun tó ti kẹ́ fún yìí, inna Allaha ya'muruki an tajtami'i. Ọlọ́run ọba ń pa ìwé egungun tó ti kẹ́ fún yìí láṣẹ pé kó kójọ. Fajtama'a idamu kulli jasadin ba'duha ila ba'd, bó ṣe di pé gbogbo ara kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní kójọ mọ́ra wọn nìyẹn. Thumma amarahu, lẹ́yìn náà Ọlọ́run tó wá pa aláṣẹ fọ̀nẹ́ẹ̀dá, ọba tún pèpè báyìí pé ayyatuhal idam, ẹ̀yin egungun wọ̀nyí o, inna Allaha ya'muruki an taktasi lahma. Ọlọ́run ọba tó dá ẹ, wọ́n ní kò da ẹrẹ bora, má wà léegun lásán, torí bẹ́ẹ̀ kọ́ skẹ́lẹ́tì wọn náà ni wọ́n bá kẹ́ máa rí, má wà léegungun lásán, kódà wọ́n á sùdá tún nísan, wọ́n jildan tún láwọ́. Ọlọ́run ní kí n sọ bẹ́ẹ̀ fún wọn lọ́dẹ̀ sì rí bẹ́ẹ̀. Hezekiel bẹ́ẹ̀ ń gẹ́ ní bí nǹkan yẹn ṣe ń ṣẹlẹ̀ báyìí. Ẹ̀rí thumma amarahu, Ọlọ́run tó wá pa Hezekiel láṣẹ, ó tún bẹ̀ lọ́run pé ayyatuhal arwah, gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ jáde kúrò lára egun tí sẹ́ ti wà ń bẹ̀, tẹ́rẹ́ ti wà ń bẹ̀ yìí, inna Allaha ya'muruki an tarji'a kullu ruhin ila al-jasad alladhi kanat ta'muruhu. Ọlọ́run pa ẹ̀yin ẹ̀mí yìí láṣẹ pé gbogbo ara tẹ́ ti jáde ẹ padà síbẹ̀. Ẹ̀rí fọ̀kọ́ mú àyà báwọn 4,000 yẹn ṣe nẹ̀rọ nìyẹn, yẹn ń zòrò náà wọ́n bá wù kọ́mọkọ́mọ. Ẹ̀rí qad ahyahumullah, Ọlọ́run ti jí wọn sáyé lẹ́yìn oorun tó pẹ́. Wa hum yaqulun, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ báyìí pé subhanaka la ilaha illa ant.
Mímọ́ fún wọn Ọlọ́run o. Ọmọ àtúnṣe ẹni tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn mọ́lòdò àfiwọ́ Ọlọ́run ọba náà. So nípa bẹ́ẹ̀, nípa bọ́lọ́run ṣe jí àwọn ẹni tó sá fún kú yìí tí wọ́n padà wá kú pẹ̀lẹ́pẹ̀lẹ́, nípa bọ́lọ́run ṣe jí wọn ń bẹ́ẹ̀ ìbọ̀rọ̀ àríwòye àti ẹ̀rí igbe tán àlàókò al-mi'ad al-jismani yawm al-qiyamah, wípé àní sám ara ń kọ́ wọ́n dẹ̀ sì máa dìde níjọ́ gbé al-qiyamah. Bẹ́ẹ̀ mi bá kó mbẹ́, Ọlọ́run dẹ̀ sì máa dá padà. Wọ́n lọ́rọ̀ sọ wípé inna Allaha ladhu fadlin ala nnasi, dádájú Ọlọ́run ọba
الله له فضل على الناس
ọlọ́lá jùlọ ni lórí àwọn èèyàn. Ìyẹn ni pé ń pa ohun tó fi hàn wọ́n nínú àwọn ááyà èyí tó borí tó hàn àti àwọn ẹ̀rí igbe tán àti tọ́ka yẹ́yẹ́.
ولكن أكثر الناس لا يشكرون.
Ṣùgbọ́n pípọ̀ nínú àwọn èèyàn wọ́n èé sọ pé wọ́n èé dúpẹ́ ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún wọn nínú ẹ̀sìn wọn, wọ́n èé dúpẹ́ ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún wọn nínú àlámọ̀rí ayé wọn. Wọ́n ní ta bá wò tẹ̀ yìí, a máa rí ìbùnà ńbẹ, àríwòye, a máa rí ìtọ́ka ńbẹ ala annahu la yughni hazaru min qadari. Èèyàn lè sọ́ra fún kádàrá o. Ẹ̀rí bí ọ̀kan náà àwọn ọ̀gá ní ayé ìyá omi, ọjọ́ òun lọ́jọ́ tóun lè máa sọ́ra fún kádàrá, nítorí pé wa min al-maqduri la yanfi al-hadar. Níjọ́ tọ́lọ́run bá ti kádàrá, ìsọ́ra ò lè kọ̀ fún kádàrá. Kíkẹ́ ẹ̀sìn wo tí mo sì sọ kínní yìí, àsóhun náà ni wọ́n padà mú òun lọ. Ẹ̀rí yóò máa yé wa wípé ìsọ́ra kò sí sọ́ra fún kádàrá, àti pé kọ̀dẹ̀ sí sí ibù fárátì lọ́dọ̀ Ọlọ́run ju káságbọ́dọ̀ Ọlọ́run ọba lọ. Ọlọ́run lọ́ba tí máa ń lé ní dé òtún sátọ̀. Àti pé àwọn ẹni tí wọ́n sá fún àlùbáyìí tí wọ́n fẹ́ Kẹ́mi àwọn ogun, òdì kejì èròǹgbà àwọn Ọlọ́run fi bá wọn lò. Ikú wa bá wọn ní kẹ́mẹ́ńkóbó, wọ́n sì kú lákòókò kan náà. Nígbà yìí láti máa rí hadith tó lálàáfíà tí Imam Ahmed tó fàyọ látọ̀dọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma.
أن عمر بن الخطاب خرج إلى الشام.
Wọ́n ní Umar ibn Khattab ó jáde lọ sí Sham.
حتى إذا كان بسرج بسرج لقيه أمراء الأجناد.
Bisáwùfẹ́. Wọ́n ní tó fi débi tó ń pè ní South, àwọn tí wọ́n jẹ́ aláṣẹ àwọn ọmọ ogun wọ́n wá pàdé ẹ̀ níbẹ̀.
أبو عبيدة بن الجراح وأصحابه.
Àwọn tó pàdé Umar ń bẹ̀ nìyẹn, Abu Ubayda ń bẹ̀ ibn al-Jarrah àtàwọn ọmọlẹ́yìn ẹ̀.
فأخبروه أن الوباء قد وقع بالشام.
Wọ́n wá ń fún Umar nírò wípé Ṣáàmù yìí o, àlùbá ti ṣẹlẹ̀ ń bẹ̀ wà, jálù ti dé o.
فذكر الحديث.
Wọ́n sá sọ̀sẹ̀lẹ̀ ohun tó ń ṣẹlẹ̀.
فجاءه عبد الرحمن بن عوف وكان متضبيا لبعض حاجته.
Mutaghayyiran.
متضيبا لبعض حاجته، فقال: إن عندي من هذا علما، سمعت رسول الله صلى الله عليه وسلم يقول:
Yaqul, wọ́n ní Umar wá bá abẹ́ Abdurrahman bin Auf radiyallahu ta'ala anhu, wọ́n wá bá Umar. Bẹ́ẹ̀ dẹ̀ ni Abdurrahman bin Auf ní kana mutaghayyiran, ó jẹ́ ni tó wọ́yìn nítorí bùkátà kan tó fẹ́ ṣe, kò lè tẹ̀lé wọn lọ síbi ogun yẹn. Wọ́n wá lọ bá Umar, ó ní rẹ̀ Umar, inna indi min hadha ilma, èmi dẹ̀ sì nímọ̀ kan nípa ìṣẹ̀lẹ̀ tí wọ́n lọ ṣẹlẹ̀ ní Ṣáàmù tí wọ́n sáko mbẹ̀, tí wọ́n ní àlùbáṣẹlẹ̀ ní Ṣáàmù wọ́n wá sá mbẹ̀. Èmi nímọ̀ kan pa rẹ̀, yẹn ni pé mo ní hadithi kan pa rẹ̀, àṣemọ̀ làdíìsì, mo nímọ̀ kan pa rẹ̀. Ìmọ̀ náà ni pé mo gbọ́ tó ti ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam tó ń sọ báyìí pé
إذا كان بأرض وأنتم بها فلا تخرجوا فرارا منه.
pé tí àlùbá tó bá ṣẹlẹ̀ nílùú tẹ́ ẹ wà, ẹ máa bẹ́ńbẹ̀ ni o.
وإذا
Fala takhruju firaran minhu, ẹ gbọ́dọ̀ jáde kúrò nílùú yẹn o lẹ́yìn tó máa fi sáfà lùbá yẹn, ẹ sá máa wà ńbẹ̀ bí ọba pààyè kó pààyè mọ́ bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ jáde o.
وإذا سمعتم به بأرض فلا تقدموا عليه.
Wala taqdamu alayhi, tó bá já sí pálùbá yẹn ṣẹlẹ̀ sílùú kan, ẹ má wọ̀bẹ̀ lọ. Ẹ̀gbọ́n pa ẹsẹ̀ yìí rìn irun ṣẹlẹ̀ ńlùú kan wá ní tọ́lọ́wọ́ ọba sọ aṣọ ẹ irọ́.
Má lọ bẹ̀ o. Àwọn ní Ẹ̀bólà ń ṣẹlẹ̀ ní ìlú kan, ọba níbẹ̀ ni ọwọ́ àlọ́ pé ntọ́lọ́mbà kan náà ní òkùnkùn wáyé, má lọ bẹ̀ o. Ẹ̀yin tẹ̀sí wa ń bẹ̀ táàrùn yẹn ń bá yín fíra, ẹ̀ máa gbé bẹ̀. Ẹni tí wọ́n bá kú kó kú nù yín, bẹ́ẹ̀ bá sì yè kẹ́ yé nù yín, ẹ̀mí jáde o, ẹ̀mí jáde, ẹ̀ máa bẹ́ńbẹ̀ ní o. Ẹ̀rí Ọlọ́run nímọ̀ kẹ́ńpà rẹ̀ ẹ̀rí.
فحمد الله عمر ثم صرف.
Wọ́n ní wọ́n bá dúpẹ́, hamidallaha Umaru thumma Saraf.
نعم.
Wọ́n ní Umaru wá dúpẹ́ fọlọ́run nípa pé ah, Ọlọ́run máa ṣe hùn tí ìbákẹ́ lọ ju àwọn èèyàn sóòkùn báyìí. Wọn ò bá sì kó ń ṣáàmù lọ́fẹ̀ẹ́ ló fún bẹ́ẹ̀. Wọ́n pé ṣáàmù lẹ́wà ẹ máa bẹ́ lásìkò yẹn ọba tí ìtọ́ ẹ là. Ṣé gbogbo bí tálùbá máa ń ṣẹlẹ̀, gbogbo àwọn tó wà lù náà wọ́n máa ń kú. Ìyẹn dẹ̀ sì máa ráwọn ẹni tí ó kù, ìyẹn ara ẹni tí ó kù. Ìgbéjáde yẹn á tún jẹ́ ká ìṣẹ̀ yẹn kó tẹ̀ka. Àbáwa náà tó yẹ pé kò mú tẹ́lẹ̀, àbánibẹ̀ là ń tráfù lọ́pàá ń lọ, àwọn náà tún rú wálé. Ẹni kí n máa kiri káàkiri ẹwọ èsì nísì, ó jẹ́ kó tẹ̀ káàkiri ayé báyìí. Àwọn tí wọ́n ń fẹ́ ajá, àwọn tí wọ́n ń fọ́bọ, àwọn tí wọ́n ń fẹ́ nẹ̀kì. Tó di pé àwọn tó ń fẹ́ nẹ̀kì, tó ń fájá, tó ń fọ́bọ, ó padà di pé wọ́n padà ń lọ fẹ́ ọmọ nìyẹn. Gbogbo àìsàn tí ń bẹ lára wọn kó wá, a padà rí àìsàn kò gbóògùn tí wọn ò tí mọ ògùn rẹ̀. Ẹ̀rí. So nípa bẹ́ẹ̀, ìṣesí ẹ̀sìn nìyí. Ìpè tálùbá bá dé ìlú kan, ẹ̀faramọ́ kẹ máa bẹ lọ́hùn kọ́ lọ́hùn kó mú kú ò. Ẹ̀ní kò mẹ́ o. Wọ́n bá sì ń ṣẹlẹ̀ ńlù kẹfẹ́ ẹ ti pé ẹ má lọ bẹ o. Wọ́n bá rí pé wàá jẹ kíkí ní ẹ̀kọ́ ṣe kíní o, kó tún tẹ̀ káàkiri ayé. So nípa bẹ́ẹ̀, bí àyà yìí ṣe rí nìyẹn. Ọlọ́run ní alam tara alladhina kharaju min diyarihim wa hum ulufun hadara al-mawti faqala lahumullahu mutu thumma ahyahum inna Allaha ladhu fadlin ala an-nas walakinna akthara an-nasi la yashkurun.
ألم تر إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت فقال لهم الله موتوا.
Ọlọ́run ní orí ní àbó orí ní àwọn ẹni tí wọ́n jáde kò nílé wọn, wọ́n tó 4,000 hazara al-mauti lẹ́yìn tó ń sá fún kú.
فقال لهم الله موتوا ثم أحياهم.
Thumma ahyahum. Ọlọ́run wá sọ fún ọ pé ṣé kú lẹ̀ ń sá fún, ọyá ikú náà ti kàn yín báyìí, ẹ kú. Ọlọ́run sẹ̀ wá jí wọn sáyé pẹ̀lú àdúrà nẹ́bí Ọlọ́run ọba Ezekiel.
إن الله لذو فضل على الناس ولكن أكثر الناس لا يشكرون.
Dádájú Ọlọ́run ọba làzó fánlé náàlà nọ́ọ̀sì alájùlọ ló jẹ́ lórí àwọn èèyàn, ṣùgbọ́n pípọ̀ nínú àwọn èèyàn wọ́n sọ pé lórí ìdẹ̀ra Ọlọ́run. Báyìí a tún fẹ́ sọ fún wa nípa ìsá fún jihad, kéèyàn sá fún ìjagun sójú ọ̀nà Ọlọ́run. Kò lè pé kéèyàn tètè kú, kò sì lè pé kéèyàn yá kó tó di pé yóò ṣe kí ni yóò kú. Ìlọ́sìn jihad kò ní pé kú ó tètè yá, ìsìsá fún ò lè pé kéèyàn pẹ́ kú. Ọlọ́run bá wá ń pàṣẹ pé wa qatilu fi sabilillahi wa'lamu anna Allaha sami'un alim.
وقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم.
Ọlọ́run bá ní qatilu, ẹ máa jà, ẹ jà fitafita sójú ọ̀nà Ọlọ́run ọba. Wa'lamu, kẹwàá lọ màmọ́ dájú pé dájú Ọlọ́run ọba sami'un alimu, ẹni tó gbọ́ gbogbo nǹkan ni, alimu alámọ̀tán ni. Gẹ́gẹ́ bó ṣe já sí pé sísọ́ra láyógún ní mínàlì kọ́dárì kò lè rọ̀yàn lọ́rọ̀ kó níbi kádàrà. Kàdáríkà lè fìràárù mínàlì jihad, bẹ́ẹ̀ náà ni kéèyàn sá fún ìjagun sójú ọ̀nà Ọlọ́run ọba, kéèyàn jìnnà sí ìlọ jagun sójú ọ̀nà Ọlọ́run ọba. Kò lè pé kíkú yá, kò lè pé kọ́pẹ́, bí kò sí pé al-ajalul mahtum, ìgbà tí kálukú máa lò láyé àti ṣe parí nígbà tí èèyàn ti wà ní oṣù mẹ́rin nínú yẹ. War-rizqul maqsum, àrísìkí náà kẹ̀dẹ̀rí ìhun tá a ti pín ni, ìhun tá a kádàrá ni, mọ̀kọ́nẹ̀nu àti dé pa. La yuzadu fihi wa la yunqasu minhu, àní fi lé sí àdẹ̀ ní dínkù mẹ́. Nìkan fi sọ pé ìyá tó lè bá rí sí kẹfì dúnìyà bí kò wá ti he Taduru min baladin fiha ila baladin. Kẹfà ti ha ẹ má gbìyànjú rẹ̀. Wọ́n ní yàtọ̀ lè bàrọ̀ rẹ̀ sí kẹfẹ́ dúníyà bí kò wà tí hi mo pè wọ́n tó ń wá rísìkì.
في الدنيا بقوته تدور من بلد نعم.
Wọ́n tó ń wá rísìkì ní tagbára tagbára. Taduru min baladin fiha ila baladin tó wá ń kú láti ìlú kan lọ ìlú kan.
تدور من بلد فيها إلى بلد.
Wọ́n ní àmọ́ èyí tí lọ bí eléyìí nàfà. Wọ́n ní làwùtẹ́rẹ́ta fawqa sàmà wàlà àrùdé mọ́jítàbí a tọ́ bá fò ní gbogbo sẹ́rẹ̀ àti gbogbo ilẹ̀.
لو تريد فوق السماء
Tọ́jọ́ wípé ìwọ́n sà ń wá àrísìkí rẹ́rù rísìkí lámùtẹ̀gídì ohun tí ò sínú àrísìkí ẹ̀ ò ní rí. Ò ní rí. Wọ́n ní àkọsílẹ̀ ànẹ́kà fà iná rísìkò mọ́ ń kọ́ sí mọ́. Torí bẹ́ẹ̀ jẹ́ kí wàhálà rẹ̀ kéré fà iná rísìkò mọ́ ń kọ́ sí mọ́. Torí àrísìkí nìyí ìhun tá a ti pín ni. Yàtí ìlàìkà wọ̀lá òfin ìjàbọ̀ àtìlẹ̀ àsádi. Àrísìkí yẹn máa wá bẹ́ẹ̀. Kódà kó wà níwájú kìnìún adọ́dọ̀ ẹ̀. Sọ̀rọ̀ fi nídìí gẹ́gẹ́ bí ọjọ́ ọkú sí ń wá wa nìjẹ́ mú ń wá wa. Ṣùgbọ́n gbà tẹ́ dá ọmọ tọ́lọ́ ń gbàgbé olóhùn ní pa ọ́ ni ó kú náà ní ìbọn pẹ́ títí. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ jẹ́ ẹ̀mú rẹ̀. Rìzìkúkà yàtúlóbòkà kàmá yàtúlóbòkà àjàlókà. Ìjẹ́ ẹ̀mú rẹ̀ ń wá ọ káàkiri gẹ́gẹ́ bó ṣe já sí pọ́jọ́ ọkú rẹ̀ ń wá òkè. Wèrè tí máa ń jẹ̀rẹsì tí ó jẹ búrẹ́dì àtẹ̀yìn yóò mú tíì, iṣẹ́ ò ní í ṣe. Kódò lè jẹ́ ìtọ́ lẹ́rẹ́nú. Téèyàn ti wá wòye pé tó ń bá ṣe ọmọ òsì ọjọ́ lòun, wọn láyé ọ̀ta kọ̀rọ̀ kádàrà. Ìyẹn lè ṣe ọjọ́ sábàbò ní tọ́lọ́ ń bá léyìn òrì. Wèrè tí ó ṣe nǹkan kan yìí lórí pé yóò ń bọ̀ gbà bọ́ bá tiẹ̀ tọ́ bá dà ó dì tọ́ bá mú gbàdọ̀ tí tọ́ bá lóun fẹ́ kí ibọ̀ rẹ̀ sì tí wọ́n sẹ̀ ń sè lọ́wọ́. Wọ́n bù tiẹ̀ fún àbí wọn ò ní bù. Wọ́n ní owó tún gbọ́dọ̀ sí o, wọ́n ní kò sọ́bẹ̀, ẹ̀ẹ́ kò sọ́bẹ̀, kì í kì í síbi tí mo mú lọ́wọ́ yìí bọ̀. Wọ́n bù fún àbí wọn ò ní bù fún, wọ́n á bù fún. Òun wá ń jẹ nírọ̀rùn tí ò sí wàhálà kẹ̀kẹ́, bó wàá ní tiwọn tó rí ẹ pé á jáde rárá yóò sì yóò bọ̀ tiẹ̀ ni. Owó kò ná ní wàhálà kẹ̀kẹ́ rárá. Tó ló fi jẹ́ pé arísìkí ohun tó ti wà nù òpin ni. Ò ní ìdí àti máa lálàsí ara ẹ̀. Arísìkí àti kù, ọjọ́ okú ti létò, kò ní lé kò dẹ̀ sí ní dí. Gbogbo èyí tó gbajúmọ̀ lọ́dọ̀ àwa Yorùbá tó yẹ pé bẹ́ẹ̀ bá kú tá ń pa ni kí ló pa náà ni. Bẹ́ẹ̀ bá dẹ̀ ní dúkìá tọ́kàn ṣe wúrúwúrú kẹtí kẹyẹ dẹ̀ jọ wọ́n ní ẹni tí ọba mọ bí ẹgbẹ́ rẹ̀ ńlá yọ sáré kú. Nínú tọ̀dọ̀ tí a ọ̀gá èèyàn ò lè dá lárísìkì, kò dẹ̀ sì lè dákú. Ẹ̀rọ bá ti lárísìkì báyìí kódà kéèyàn mọ̀ fún tọ̀hún sí ń ṣe wàhálà tó. Wọ́n rà sọ náà ní kẹ́ ẹ̀ àwa náà ń ṣiṣẹ́ ẹ̀. Ẹgbẹ́ àtọ́lọ́run wa kọ́ pé wọ́n la kò jọ ńkọ́. Torí tó Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ẹ̀ dájọ́ pé ń sun eṣú, eṣú lásán ló ń sun báyìí, ó dẹ̀ wọ́n fáwọn èèyàn ní kóńgò kóńgò, ọkọ́ lé mi ọ̀rọ̀ kan bẹ́ẹ̀. Ẹlòmíín sì ń ta màálù, ń tọkọ̀, aláì kò nílé. Ẹ wà lẹ́nu wọ́n gbé di àgbà nínú àwọn olóṣèlú, ẹlòmíín ò ní kọ́lé nu wọn tí èkó mẹ́. Pé bí wọ́n bá sì lóun fẹ́ kọ́lé kò lè jọ ṣẹ̀kẹ́ péré lọ tí ó fi kan. Dípò bẹ́ẹ̀ báyìí, ó lè lọ Intercontinental. Àbí ẹ̀kọ́ lọ sí Sheraton bá ti wí. Sheraton tó yẹ pé 90,000 ni pàdé yàrá ẹyọ kan. Yàrá kan níjọ́ kan 90,000 naira ni. Àwọn àgbà àfọdún mẹ́rin. Subhanallah. Yọ̀ọ́ rà pa kìí ṣe yàrá kẹwàá ni ọ̀rá o. Wọ́n lè rọ odidi wíńgì. Wọ́n lọ mọ yàrá tí ó ń ṣe bẹ́ẹ̀ nítorí àwọn aṣẹ́wó tí wọ́n máa gbé lọ. Pé ìpówó eléyìí pẹ̀lú àánú Ọlọ́run tó bá kó dání kódà kò lè jọ̀sẹ̀ kan náà lọ tí wọ́n fi fún kọ́kọ́rọ́ ilé rẹ̀. Ẹ mọ̀ pé mílíọ̀nù gbé mílíọ̀nù kan ní tí ọ̀bá sì wọ bílíọ̀nù gan. Yàrá ẹyọ kan lásán ká sọ wípé 90,000 ni. Kẹwàá sọ pé times 12. Ẹ sọ pé times 4. Ẹ mọ̀ pé lẹ̀ tirẹ̀. Ní ẹ bá wá sókè gbégi yìí, wọ́n sọ pé mo ló ti kọ́ adúrú owó yìí. Fọ́tò kan lásán kí wọ́n wá sọ pé òun ra ilé yẹn pa fún ọdún mẹ́rin. Ìjọ mẹ́rin náà lè fi sùn bẹ́ẹ̀. Nígbà tó ipá Àbújá ló ń gbé títí ayérayé rẹ̀.
Ó lè jẹ́ ìkan lọ́sẹ̀ ní ọ̀nà ọ̀nà ọ̀sùn bẹ̀. Sígbà tá a kọ́ pé yọkọ̀ ní kọ̀ọ̀kọ́ pé yọkọ̀ ní wọ́n sì gbé sí di àgbà tó dúró wá bó ṣe máa sọ owó nìyí. Bàbá bẹ̀rẹ̀ sí ní kiri gbòòrò Àbújá kì í jọ́ ni. Lọ́ bá sọ wípé èyí tí yẹn bá wọlé tí wọ́n sáré jáde lọ́dọ̀ àwọn aṣẹ́wó lásán, ọ̀pá 10 ni, 10,000, 10,000 naira. Pé ọ wọlé báyìí, ọ sáré jáde kíákíá, 10,000 naira. Ṣùgbọ́n bí ọba mọ́júmọ́ wàsó ní 50,000 naira. Mọ sọ fún ìyá kẹ́ńgbà àtàjọ wà ń sùkú àṣẹyìn ní à Aláàjì wọn náà gbarú sẹ́ni mo ní títẹ̀ ó sì ta. Níwọ̀n ìyá tó jù mí lọ, ó ti wọ́n 50 tó bá ti jù bẹ́ẹ̀ lọ sí. Ìwọ̀n tó wà lọ lọ ra wọlé lóòótọ́ bọ̀ bá bọ́ jẹ́ kéferì náà pé ẹni tí ń sápẹ́ ni ọ ṣé ìwọ̀n tó wà ra wọlé ní à ọbẹ̀ mbẹ́mbẹ́ eléyìí tó wọ́n fẹ̀fún fẹ̀fún bí tó ń ṣe no kíní kan yes tó ń wí níbí báyìí pé à lórí kéèyàn kẹ́ fara rẹ̀ lásán pé wàá so mọ́júmọ́ à ó ti tó ẹ̀rí. Tó ẹni tọ́lọ́run bá kọ ọmọ ni kékeré alákòjọ àní dúkìá ńbẹ̀ láti rí pé Ọlọ́run ọba àlekè ọlá ní nǹkan. Wọ́n ní bọ́lọ́run ọba àlekè ọlá sọ wáyé pé alladhina qalu li ikhwanihim wa qa'adu law ata'una ma qutilu.
الذين قالوا لإخوانهم وقعدوا لو أطاعونا ما قتلوا.
Wọ́n ní àwọn kan ń bẹ tí wọ́n sọ fáwọn èèyàn wọn yí pé wọ́n lọ bí kankan, àwọn lọ sójú ogun, kọ́ àdú wọ́n jókòó, wọ́n tẹ̀ta ogun ẹ̀sìn sì yá, wọ́n jáde. Wọ́n wá sọ fáwọn èèyàn tí wọ́n lọ wípé à láwọ́ àtọ̀ọ̀rún náà, àwọn ẹni tí wọ́n lọ sógun tí wọ́n pa láwọ́ àtọ̀ọ̀rún náà, tí wọ́n bá gba tiwa ní táwọn ní ọ̀jáde ní mọ́kútì ló wọn ò ní pa wọ́n sójú ogun.
قل فادرءوا عن أنفسكم الموت قل فادرءوا عن أنفسكم الموت إن كنتم صادقين.
Ọlọ́run wá ní èrè ànẹ́bì bá ń sọ fún wọn wípé fádọ́rọ̀ ó àní anfusikumul maut, ọyẹ taari ikú dànù kúrò lọ́dọ̀ yín gbà yẹn, ẹ̀ sá ti kú nísìnyí, ọyẹ sọ pé ní kú mọ́ rárá. Ṣèbí jihad lẹ sọ pé gbàwọn ẹni yẹn lọ, ẹ̀yin ò sì lọ jihad, ọyẹ ti kú ní ìdànù.
إن كنتم صادقين.
Tó bá yẹ kó òótọ́ lẹ́ ń sọ wípé tẹ̀ bá ti jáde lọ sí ojú ìjà ẹ̀ ní ikú, ọdẹ wá jáde lọ sójú ìjà báyìí, ẹ tarí ikú dànù yẹn yẹn, kẹ ẹ má kú ká máa wò, tó bá yẹ kó òótọ́ lẹ́ ń sọ. Wọ́n ní bẹ́ẹ̀ náà lọ́rọ̀ lọ́wọ́ ọba tọ́lọ́ sọ pé wa qalu rabbana lima katabta alayna al-qitala lawla akhartana ila ajalin qarib.
وقالوا ربنا لما كتبت علينا القتال لولا أخرتنا إلى أجل قريب.
Wọ́n láwọn ẹni yóò tún máa sọ báyìí pé rabbana, ìwọ náà ọbẹ̀ lẹ́dàá wa, lima katabta alayna al-qital, kí ní ṣe tó ṣe ká máa lọ jagun ẹ̀sìn ní dandan fún wa.
لولا أخرتنا إلى أجل قريب.
Tọ́lá ipò lè fún wa nílọ lára dàsìkò díẹ̀ ní káti ẹ̀sẹ̀ mi díẹ̀, káti mọ̀ pé tá a bá lo ogun à ń lọ kú ni, káti ẹ̀ lásìkò díẹ̀ ká tó lọ kú, tí Ọlọ́run bá lè ṣe bẹ́ẹ̀ fún wa ni.
قل متاع الدنيا قليل والآخرة خير لمن اتقى ولا تظلمون فتيلا.
Ọlọ́run ní ànẹ́bì máa dá ọ lóhùn yìí pé ìgbádùn ayé yìí díẹ̀ ni, wal akhiratu, ṣùgbọ́n rò yẹn khairun liman ittaqa, ìyẹn ló lóore fẹ́ni tó bá ń páyà.
ولا تظلمون فتيلا.
Wala tuslamuna fatila, la tuslamuna fatila, àníbò yìí sí ní ohun tó mọ bíi fìtílà torí ta fi ń dáná, àbí ohun tí wọ́n máa ń yọ lára dàbí dùn bí kíní bí fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí. Ìyẹn ni pé àní sàbòsí kínkíní báyìí àní ṣe fún yín.
أينما تكونوا يدرككم الموت
Ọlọ́run bá wá ń sọ wípé àníbi yóò tẹ́ rí kẹwàá ikú àwa bá yín mẹ́ o.
ولو كنتم في بروج مشيدة.
Kódà kẹwàá nínú àlìbúrùjì, àwọn mọ̀nẹ́zílù, àwọn ààyè ọ̀nà tí ń bẹ lórí sẹ́mẹ̀ káàkiri kẹwàá lọ wà mẹ́, táwọn fi ń ka àwọn oríṣiríṣi sárọ́tàn nọ́ọ̀sì nǹkan Júpítà tó ń ka gbogbo ẹ̀, kẹwàá láwọn mọ̀nẹ́zílù yẹn, ikú àwa bá yín mẹ́. Wọ́n ní ọgbẹ́gbẹ́ alátọ̀dọ̀ Amir al-Jaysh, aláṣẹ àwọn ọmọ ogun, wọ muqaddam al-asakir, ẹni tá a lè sọ pé òní máa ń ṣáájú àwọn sọ́jà, Hami hausatil Islam, tó yẹ kóhun ní máa ń dáàbò bá àwọn ọmọ yẹn, àwọn sọ́jà mùsùlùmí. Wa Sayfullahi al-Maslul, tó tún jẹ́ ìdá Ọlọ́run tí máa ń gé àwọn ọ̀tá pé. Àbí Sulaiman, bàbá Sulaiman, Khalid ibn al-Walid, Khalid ọmọ Walid. Ẹwọ gbogbo èkì rẹ̀, wọ́n wé láwà ní oyè yẹn fún ọ ẹdírí. Àwọn àfáà tí wọ́n wé láwà ní àwọn afọ́n jìbìtì tí wọ́n wé láwà ní tọ́lá wọn fẹ́ fi ẹ̀jẹ̀ díìnì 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 ò ti ẹ̀tọ́ ọ̀nà ẹ̀gẹ́. Ẹni tí wọ́n jẹ́ sámúsù díìnì gan yẹ kó yí tí wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀ ọ́ mọ̀, àbí ń jẹ́ kọ́mọ́rù díìnì, àbí nẹ́jímù díìnì, àbí núrù díìnì, àtàtọ̀ pé sámúsù díìnì débi pé àwọn akẹ́ẹ̀dì sọ pé àwọn àfi ẹ̀jẹ̀ díìnù. Wọ́n jẹ dínù títí wọ́n jẹ arẹwà dínì, yẹ̀yẹ́ àdínì, ìdàrí àdínì, ìyálájẹ́ àdínì, ajébò pẹ̀lẹ́sì tó papọ̀ mọ́ra wọn òòsà pẹ̀lẹ́sì kò ní àlákọ̀. Ẹ wá wo Khalid Walid, Sayfullah al-Maslul, gẹ́gẹ́ bá ní sọ̀sálà ń ṣe fún ní oríkì yẹn, wọ́n sẹlẹ̀bẹ̀tì àwọn òsèlẹ́wò rẹ̀, wọ́n gba òye yẹn gbé, wọ́n mọ́yè nìjẹ́ pápátá. Sayfullah al-Maslul, Abu Sulaiman Khalid ibn Walid radiyallahu ta'ala anhu.
أنه قال وهو في سياق الموت:
Wọ́n ló sọ báyìí nígbà tí ń kú lọ.
لقد شهدت كذا وكذا موقفا.
Ó ní àà tábà lè yẹn lọ sógun, èyí tọ́lọ́run fi là ń dúpẹ́. Mo lógun ọmọ ọ̀ka ò sí kà, ó ní iye ọdún tá a fi sáàfù kúfùrù, mo tún wá sẹ̀ ṣe sáfíìsì ní ìfún kí ni ọ̀fún Islam. Ọ̀yà.
وما من عدو من أعدائي إلا وفيه رمية رمية أو طعنة أو ضربة.
Rọ́mìyàtún. Kọ̀ wá sí oríkèé kan ní gbogbo oríkèé ara mi. Khalid ló ń sọ̀rọ̀ yẹn, kò sí àfi kẹ́ ẹ máa bá bí ipa rọ́míyà kán lẹ́yìn ní kán táyẹ̀ lọ́fà, òun lẹ́ẹ̀ máa bá lára mi. Wọ̀tọ́ àná, ipa bíi kí wọ́n gún yẹn ní aró, òun lẹ́ẹ̀ bá kìkì dá ohun tó wà lára mi nìyẹn. Wọ́n dọ́rùbà, ipa bíi kí wọ́n sáyẹn nídà, òun lẹ́ẹ̀ bá lára mi.
وها أنا ذا أموت على فراشي كما يموت البعير.
Àfáàní mẹ́wàá ni o, ìní yìí o, èmi náà mo wá padà sáré, mo fẹ́ kú yìí o, mo fẹ́ padà kú ala firashi, lórí ìtẹ́ mi, kama yamutu al-ba'ir, gẹ́gẹ́ bí ràkúnmí ṣe máa ń kú síbi ibùsùn rẹ̀. Subhanallah.
فما نامت أعين فلا نامت أعين الجبناء.
Fala namat. Àfáàní láíláí ojú ojú Ọlọ́run ò ní jẹ́ òtútù.
يعني أنه يتألم لكونه ما مات قتيلا في الحرب.
Wọ́n ní ọ̀rọ̀ tí Khalid Walid ń sọ, wọ́n ní kí ó sì wá dùn mí jọjọ. Ẹwọ́n mo ṣe lógún tó kí n tiẹ̀ kú sọ́hun ìsìnkú ìdùn mí. Wọ́n ní ẹ̀ta èrò yẹn mú kí á mọ irú mi lọ́wọ́ ayẹ kí n sàárẹ̀ fún tó yẹ kí wọ́n ti pa mí, kí n ti jẹ́ ọ̀kúntù ṣẹ̀hídá mínà ṣùhádà. Ikú ọ̀hún lẹ́lòmí ń sá fún. Tẹ́lẹ̀ bá gbọ́ pé nìkan ní accident báyìí pé mo sì sọ fún tó yé máa tráfù. Nígbà mo sì rìn àjò lákọ̀ọ́kọ́, apá mi dá. Ó ní kí ni wá máa tráfù káàkiri? Mo ní bí iṣẹ́ wa ṣe gbà nínú àwọn tó wọ́n pé sí òní di tàtọ́ Yorùbá yìí, wọ́n tún dè sí, wọ́n tún tàbí mọ̀ lẹ́sẹ̀. Kí lè yẹn wá kí ìṣesí wa nìyẹn. Àkíní yẹn wọ́n máa di tàtọ́ Yorùbá. Àwa sọ pé àwa ti gba sẹ́yìn tọ́lá yìí pé bẹ́ẹ̀ náà látẹ̀ sí ọ̀bí àwọn ní ẹ̀yàn. Nígbà tó lọ́wọ́ òsì tí ìkádàrá pásíkò pé ṣe páwọn nǹkan tó fi yẹn gidi ni, Ọlọ́run sì tún ní kéèyàn yẹn yọ. Gbogbo àwọn ẹni tó jójo Khalid Walid, Ọlọ́run ò ní jẹ́ kò ní jójú wọn ó sùn, wọn ò ní fojú lóorun. Wọ́n ní ohun tí Khalid ń sọ̀rọ̀ yẹn ni wípé ẹ̀ka èrò ń mú yá a sírò òun lọ́yẹ kó máa kú sójú ogun fún òṣìṣẹ́ wàhálà kan. Ẹwà àtijọ́ tí wàhálà Boko Haram ti wà yìí, a sì ní sáláì má rí sọ́jà mi látìgbà tí públẹ̀mù yẹn ti wà tí ò sí ìdí ọ̀tẹ̀lé wọn lọ, wọn ò sì rí mú balẹ̀ ní sì máa ń gbá fọ́ǹtì. Ẹwà àtijọ́ yìí ẹlòmíì ìdẹ̀ lọ́sọ̀ pé ẹ̀yìn kọ́bùrù yẹ́sà Kí ló ṣe kájẹ́sì ó yẹ sà ọ̀yà ọkọ̀ bẹ̀ báyìí wọn ò ní bọ̀. Ìjọ àkọ́kọ́ tó lọ yẹn náà lọ́wọ́ kẹrin wọ́n dà ń dánwò lè wá lòsẹ̀ méjì gẹ́ tí wọ́n fi yanjú ẹ̀. Tó ti rí ẹ̀yọ́ kó òun ti mọ gbogbo àwọn bí táwọn máa ń lọ kọ̀lọ̀kọ̀lọ̀, òun ní èsì máa mú wọn tọ́bẹ̀ lọ. Gbogbo bó ṣe rísìkì ẹ̀ tó ń lọ gbá tó là ẹ̀ lè wá tì tí ẹ bá ráwọn sọ́jà kò bí wọ́n léèrè. Èyí ò lè tó ikú láti jọ́ tí wàhálà Boko Haram ti ṣẹlẹ̀ báyìí, kò sí èyí tí ò ní lọ, yóò sì gbá fọ́ǹtì ọkọjá apá máa sá sí kọ̀rọ̀ káàkiri, èjì máa dọ́gbọ́n màjàmásá ni, kò sí màjàmásá nígbà tá kókó rẹ̀ títọ̀. Torí bẹ́ẹ̀ kìí ṣe pé kéèyàn risk life, kéèyàn rí ibi tí ò sí amọ̀nù, kéèyàn sọ pé bẹ́ẹ̀ lòun ọmọ àlọ́ ọ̀tọ̀ nìyẹn, ṣùgbọ́n kò sí má ṣe. Lápẹẹrẹ níṣẹ́ tó yẹ pé jẹ ẹ̀mú rẹ̀ ní kátáfù lọ́wọ́ ọba lásìlẹ̀ ìjọba ló wọ̀ ọ̀lọ́mọ́ ẹ tó sì máa tọrọ bára ẹgbà tẹ́sẹ̀ yìí wá kẹ́ nígbà tó wá tí ìkú ńkọ́ tó ní jẹun mọ́. Àbí irú àwa ní ìsìn tó ṣe yí pé ọjà wa ta ń lu wa àtúnfi ká dé lù mí o, wọ́n máa wá wa kiri pé ọyá wa afẹ́ pè yín afẹ́ ṣe gbá pé à mo ti ní accident lẹ́ẹ̀mejì mi nílé wa mọ́. Wọ́n ní ẹ́ ẹ̀yin àfáà tẹ́ máa ń ṣe wá sí fún wa ẹ wá òun ẹ nílé wa kọ́ wa ń kí wọ́n àtìgbà tá a bá tó wà lù yé àbí kí ló sì dé? Apá mi dáńjọ́ kan báyìí, ìgbà tó tún padà yá báyìí tí wọ́n ṣe ta mí mọ́ lẹ́sẹ̀ nìyẹn. Wọ́n á ti sọ pé èmi jáde mọ́ kọ́ máa di pé nǹkan yẹn ṣẹlẹ̀. Àwọn subhanallah, àwọn tó wá ṣẹlẹ̀ sí pé ní ìwé báláǹsì wa ni wọ́n ti ní access tó ń kú kọ́ láwọn ọjà wa ta ti rí lóríṣiríṣi. Sójú mi kòrókòrò báyìí, kòrókòrò báyìí níwájú First Bank báyìí, wallahi mọ́tò kẹ́sì lọ lọ àwọn ìyá kan mọ́ bí ara kíní ọ̀nà tí gómìnà wa ṣẹ̀ ṣe yẹn báyìí, ìtẹ́ bó torítorí dílé báyìí tó kú pàṣẹ wẹlẹ̀ lókèrè níbẹ̀ yẹn fa. Ẹ̀yẹ́ kẹ̀kẹ́ pé wọ́n fẹ́ sáré dé First Bank, wọ́n fẹ́ lọ gbowó lásán lórí yẹ̀yẹ́ láyé pọ́nà tí yẹn bá lọ nìyẹn, kò sí ọgbọ́n kẹ̀kẹ́ tó fẹ́ dá. Níjọ́ tó bẹ́ẹ̀ ní jẹ́ ní ti ẹ̀dọ́gbọ́n ẹ̀ lónìí kàláàsì lọ́wọ́ kẹni yóò hẹ̀ ni wọ́n kẹ̀gbọ́n tí mo sì sá fún kínní àṣebẹ̀ náà ní gbà lọ. Láwọn kan wọ́n ní hàbà á sì bàbá lùmọ́nà yáyà náà lè nà ọ́ wọn lọ́rọ̀ ọmọ á sì bàbá sámọ́ ìndè sọ láre. Ẹni ọba bẹ̀rù àwọn okùnfà kú ohun tó máa mú lọ náà nìyẹn. Kódà kó mú okùn kó máa ju àkàbà sí sẹ́mẹ̀ kó fẹ́ sá lọ bẹ̀, ọ̀nà tí ó gbà lọ nìyẹn. So àti pé ká risk life, ṣùgbọ́n ọ̀nà ẹ̀jẹ̀ wa ni kò sọ́gbọ́n ta fẹ́ dá. Sọ ẹni ìyàwó bá kọ̀ yóò fẹ́ ìyàwó mi náà ni, ẹni tó kọ́kọ́ yóò fọkọ mi náà ni. Nítorí pé ọ̀bẹ gé yẹn lọ́wọ́ yóò pé láyé mi mi tún lọ bẹ mọ́ ti ń fi jáde láyé. Tọ́ba bẹ́ pẹrẹ ńkọ́ ẹ̀yìnwó ẹ lọ mú aparu wá. Kí ló dé? Ọ̀bẹ gé mi lọ́wọ́ ni ó sì jí lẹ́gẹ́. Ọba pẹ̀lẹ́. Tó gbogbo abala yìí a gbọ́dọ̀ ṣàkíyèsí. Ìyẹn sì ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìmánì, ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìmánì. Ohun tó tí yẹn lulẹ̀ kò túmọ̀ wípé ṣíṣubú téèyàn ṣubú yẹn ò lè dìde mọ́. Ìtìláì lóòótọ́ àti kéní tó ṣẹlẹ̀ sí mi àti kejì kò sí ìtì ní mọ́pa rẹ̀ tí ń fi wọ́n sáré. Gbọ́n yóò túmọ̀ èèyàn kẹ̀kẹ́ máa rẹ́ bíi pé ìgbà kẹ́ńbẹ́ tó yẹ náà sì dá pé dáadáa o, tápá wúlò o, tẹ́sẹ̀ wúlò o, àhẹ́ tó wá ti di gẹ̀rẹ́gẹ̀rẹ́ ń sí o, èèyàn fi máa dúpẹ́ gbà ní. Ọ̀rọ̀ àríyàn ti ń kílíà rẹ̀ ṣùgbọ́n kí èèyàn sọ́ra láàyò ń fi ìhádà kò lè pé kí wàhálà máa ṣe kí ni nǹkan máa ṣẹlẹ̀. So bí àyà yẹn ṣe rí nìyẹn. Báyìí àwa débẹ̀ pé alqabdul hasan wa thawabuhu, ìyá Ọlọ́run ọba lówó, ìwé Ọlọ́run lówó wọ́n máa ń pè bẹ́ẹ̀ ní ìwé lówó tó da àtẹ̀sán rẹ̀. Ọlọ́run ní man dhal ladhi yuqridu Allaha qardan hasanan fayudha'ifahu lahu ad'afan kathira.
من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرة.
Ọlọ́run níta lẹ́ni náà Tí ó wù Ọlọ́run lówó lọ́nà tó dáa. Fọ̀ìdọ̀ ìfàhúlàhú àdìáfà ń kathira. Kọ́lọ́n wá dìpèlé ohun tó yẹ Ọlọ́run ọba yẹn, kó dìpèlé ẹ̀fún ládìpèlé ẹ̀sán. Wọ́n lárí pé Ọlọ́run ọba àlekẹ́ láń ṣe àwọn ẹrú ẹ̀, ó ń ṣe wọ́n lójú kòkòrò pé kọ́ máa náwó sójú ọ̀nà Ọlọ́run. Wọ́n ní kálẹ̀ wò, Ọlọ́run pààrà arú eléyìí nínú Al-Qur'an, kìí sọ̀nà kan, kìí sọ̀nà méjì. Wọ́n ní wọ́n fi hadith nuzul. Wọ́n ní tá bá tún lọ wo hadithi tí ó sọ nípa ìròyìn kan nínú ìròyìn Ọlọ́run, min sifatil fi'l, nínú àwọn ìròyìn iṣẹ́ èyí tá a lè fi rinlẹ̀ fọlọ́run, òun náà ní sifatun nuzul, ìròyìn sísọ̀kalẹ̀. Ike Ọlọ́run dẹ̀ sì máa sọ̀kalẹ̀ ní kíni o, ìdá tó kẹ́yìn, ìdá kẹ̀dá mẹ́ta tó gbẹ̀yìn nínú kíni o, nínú òru. A máa béèrè pé ta lẹni tó ní ìdí àforíjì kí n foríjì, ta ló fẹ́ fi mí léèrè kí n dá lóhùn. Wọ́n nínú tí ó tún wà ní hadith yẹn náà ni pé man yuqridu ghayra adimin wala zalum, pé ta lẹni náà tó fẹ́ yá lówó, ẹni tí èsì pálá ìní ni, kìí sì tún salábòsí, béèyàn bá ya yọ sẹ́yìn lẹ́sàn. Kò tí ì yé rárá. Wọ́n nínú ohun tọ́lọ́wọ́ máa wí ńgbà yẹn nìyẹn, nígbà tó bá sọ̀kalẹ̀ sí sẹ́mi ayé ní gbogbo òru. A gbọ́dọ̀ nígbàgbọ́ nípa sísọ̀kalẹ̀ Ọlọ́run ọba pé máa ń ṣẹlẹ̀ ní ìdá kan ìdá mẹ́ta tó gbẹ̀yìn lóru ní gbogbo ojoojúmọ́, á sọ̀kalẹ̀ sí sẹ́mi ayé. Irú ìsọ̀kalẹ̀ tọ́lọ́run ọba lẹ́tọ̀ọ́ sí lọ́dọ̀ rẹ̀. Ẹ mọ̀ pé sísọ̀kalẹ̀ tiwa òun ni kéèyàn sọ̀kalẹ̀ kó máa gun step kó sọ̀kalẹ̀ ńbẹ̀. Títí wa nìyẹn, kéèyàn lo àkàbà, sísọ̀kalẹ̀ tọ́lọ́run lẹ́tọ̀ọ́ sí lọ́dọ̀ tiẹ̀ ní ó sọ̀kalẹ̀ tá a gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀. Kọ́lá tá a bá ń wí lọ́wọ́, èèyàn gbọ́dọ̀ wà lórí mímbàrí kó sọ̀kalẹ̀, kí wọ́n máa mú yẹ̀ yí pé yẹn náà ti wà nù kí ni alimọ̀mọ́sílá, àwọn ẹni tó wá irú fọ́lọ́hún. Ẹ̀rí tọ́lọ́n bá sọ̀kalẹ̀ sí sẹ́mi ayé nídàkan ẹ̀dá mẹ́ta àgbẹ̀yìn òru, a máa sọ pé ta lẹni tí ó yá lówó, ẹni tí ìsaláìní tí èsì ìsalábòsí, bá a bá ya yóò sàn lásán lé. Talẹ́ni tí ó yóò ń tọ̀hún lówó, talẹ́ni táwọn yẹn òun lọ́lọ́run. Ìyẹn ni pé talẹ́ni tí ó náwó sójú ọ̀nà Ọlọ́run. Fọ̀yọ̀dọ̀ ìfàwọ́ lahu ad'afan kathira.
ويضاعفه له أضعافا كثيرة.
Tọ́lọ́wọ́ bá wàá dìpele ẹ̀ fún ní àdìpele tó pọ̀. Wọ́n ní bọ́lá ṣe tún sọ nínú àyà mi yìí pé masalul ladina yunfiquna amwalahum fi sabilillahi kamathali habbatin anbatat sab'a sanabil fi kulli sunbulatin mi'atu habba wallahu yudha'ifu liman yasha.
مثل الذين
Àyà.
مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل.
Ọlọ́run ní àpẹẹrẹ àwọn ẹni tó ṣe pé wọ́n náwó dúkìá wọn, wọ́n ná sójú ọ̀nà Ọlọ́run ọba. Wọ́n dà gẹ́gẹ́ bí àpèjúwe habbatin, hóró kan, ambatati sábẹ́ àsánẹ́bílà, tó yẹ pé hóró ẹyọ kan yẹn ó dẹ̀ wù sírí méje.
في كل سنبلة 100 حبة.
Nínú gbogbo sírí kọ̀ọ̀kan, à ń wá ń rí hóró kan, à ń rí hóró 100 nínú ẹ̀. Ẹ wò lápẹẹrẹ nísìnyí, yẹn mú ọkà bàbà kan ó jù sílẹ̀, ọkà bàbà ẹyọkan yẹn ó wá hu sírí jáde, sírí méje ló wá gbé jáde. Sírí kọ̀ọ̀kan ó mú ọkà bàbà 100 dání. Àbẹ́ẹ̀ tí rí 107 nǹkan kí ló máa fún wa? 700. Ẹ̀rí.
والله يضاعف لمن يشاء.
Ọlọ́run a máa ṣàdìpé lẹ́fẹ̀ẹ́ni tó bá fẹ́. Ìyẹn ni pé tó bá ṣe dáadáa kan, ó dàbí ẹni tó gbin ọkà bàbà hóró kan, tọ́ka bàbà hóró yẹn tó wá wu sírí méje, sírí kọ̀ọ̀kan nínú méje wá ní hóró ọkà bàbà kọ̀ọ̀kan lára. Àṣẹ dáadáa kẹ́ ẹ dákun, ẹ̀yà máa ṣe dáadáa.
Nígbà yẹn wọ́n sọ pé náwó díẹ̀ ẹja náwó sójú ọ̀nà Ọlọ́run, ẹlòmíràn máa yọ ọ̀sẹ̀. Ó sì ti sàmì subhanallah níbi tẹ́lómi ìyá ahun dé, owó tí ń bẹ lápò rẹ̀ 1,000 mẹ́mẹ́, 500 ní mẹ́mẹ́, 200 ní mẹ́mẹ́, 100 naira mẹ́mẹ́, 50 naira wà mẹ́, kí ló tún kù, 20 naira mẹ́mẹ́, 10 naira, kódà 5 naira mẹ́mẹ́, ó sì dákọ̀ kẹmọ̀ lápò láì yọ jáde. Wọ́n wá sọ pé ọ̀rọ̀ mọ́sálásí wa yìí kékeré kan kékeré náà yìí tí ó mú gẹ́gẹ́ 5 naira yẹn ní òun jáde. Kéèsì sẹ́yọ kọ̀kẹ́ làwọn owó yẹn ibi tó ti rọ̀ ọ́ lọ́rùn dé láì ṣàfọ́jú ẹ̀mọ̀ kójú ló láfọ́jú lò. Wọ́n bá fọ́ ra owó yẹn báyìí ó pè ní 1,000. Ibi tí bàṣẹ wa àwọn míì wà torí ń gbòjú ní ti lọ, ó ti padà sínú ọpọlọ. A lè sọ pé kójú ọ lọ, wọ́n bá lọ á padà sínú làákàyè. Òun lọ́mọ kan tí ò rí nẹ wọn bàbá onífá níbi máa ń ṣe kẹtẹkẹtẹ káàkiri tó yẹ kọ́ lọ́ọ́ kéwù. Ṣòǹgbójú ẹ ti lọ yẹ á padà sínú ọpọlọ. Yóò bá lọ há wà sí táwọn èèyàn ń ṣe káàkiri, yóò bá máa mú wáyálẹ̀sì káàkiri, yóò bá wí ikú yìí káàkiri. Mọ̀ ya ń padà ń ṣẹ́jú sókè fóun rí rẹ̀. Ọlọ́sìn bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá, Ọlọ́run ló ní owó tètè kó ńlẹ̀. Àwọn ọba ti yanjú ẹ̀ lọ́hùn yẹn pé ṣé lè yọ ìyá wèrè kí ní wí tákàtàkà yìí. Níbi tẹ́lẹ̀ mi ìyá ahun dé nìyẹn. Tí ọba nẹ́wọ́ báyìí, iyọ̀ jáde báyìí 5 naira yẹn ní ọ̀yọ́ jáde. Ẹlòmíì ó dẹ̀ lówó báyìí kò dẹ̀ sì tún ní iná. Tó ipò sì ń fẹyọ̀ kẹ́lẹ̀ báyìí 700 ló máa gbà. Nítorí pé wallahu yudaifu liman yasha'u. Ọlọ́run ọba ńkọ́, ó máa ń ṣe àdìpèlé fẹ́ni tó bá fẹ́ni. Wọ́n látọ̀rọ̀ ọlọ́run pé wallahu yaqbidu wa yabsutu.
من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرا والله يقبض ويبسط.
Àníkàlẹ́ni náà tí a mẹ́wó sójú ọ̀nà Ọlọ́run ọba, tí a ń wí Ọlọ́run ọba lówó ní ìyàwó tó da, tọ́lọ́wọ́ àdìpèlé ẹ̀ fún ní àdìpèlé tó pọ̀, àdìpèlé ẹ̀ náà lásọ yẹn. Òun ní pé ọ̀kan ní added 700. Nítorí pé wallahu yaqbidu wa yabsutu, Ọlọ́run ọba a máa dìfẹ́ lòmíì, ìyẹn ni wípé anfiqu wala tubalu, ẹ máa ná, ẹ má bìkítà wípé ná. Fallahu huwa razzaqu, tọ́lọ̀ bàbá tí máa ń pèsè ni yudayyiqu ala man yasha'u min ibadihi fi rizqi. Á fún mẹ́lòmíì nínú àrísìkì, ẹni ó bá wù ní àwọn ẹrú ẹ̀ á fún mọ́, á wá kò ní rí náà. Wa yusi'uhu ala akharina, àrísìkí àdẹ̀mú gbòòrò fáwọn míì. Lahul hikmatul baligha fi dhalik. Ó dẹ̀ gbọ́dọ̀ sí béèrè bóòlù ọ̀bọ ṣe ṣe rí tí náà kí o ṣe aṣọ ẹ̀dọ̀tọ̀ Ọlọ́run ni. Ẹ̀fẹ̀ àà ẹ̀ṣẹ̀ wo lè mí ṣẹ̀ tó fi ní kó fún, dáadáa wo lòun ṣe tó fi ní kó fẹ̀, aṣọ ẹ̀dọ̀tọ̀ Ọlọ́run. Ìbéèrè yẹn lẹ́nà kí ní dé bóòlù ọ̀bọ ṣe sórí tí náà kí o ṣe. A sọ̀rọ̀ débi àwọn ọ̀sẹ̀ lẹ́ni lónìí. Wọ́n sọ fẹ́ nìkan mọ́ ní nígbà wọ́n sọ pé àwọn ọkọ̀ ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ sí a. Àwọn tó tí àwọn ọkọ̀ láti 20 years tó lè pé kódà ọkọ̀ wọn ò gbá nǹkan rí. Ọ̀sẹ̀ kí òsì lọ́kọ́ wọn má travel yìí, àwọn yẹn ń kọ́. Àtúntò pé ohun tí fi ń jẹun lásán iṣẹ́ awakọ̀ ni. Gbogbo àwọn ọ̀nà tó sì léwu ló ń tọ́. Ó sì ti wà ní ìsìnkú sọ̀rọ̀ 20 years. Èèyàn wá gbọ́dọ̀ máa ṣe béèrè pé bóò ni ọ̀bọ ṣe sorí tí náà kí o sì. Kí lè ṣe tọ́lọ́hun sọ̀hún láti jọ́ ẹ̀ tó wáyé pé mi báyìí ẹ̀kẹ́ní ẹ̀kejì ó di gbàgbàgbà náà ni. Bóò lọ̀bọ ṣe ṣe rí tí náà kí o sì. Ìbéèrè yẹn á sọ yẹn dọ̀tá Ọlọ́run. Ọlọ́run ọba a máa dì, ẹ máa ná, ẹ máa kíá, ọba tí máa ń pèsè ni. A fún mẹ́lòmíì nínú àwọn ẹrú ẹ̀ nínú arísìkì.
وإليه ترجعون.
A dẹ̀ fún àwọn míì nígbà láàyè arísìkì, lahul hikmatul baligha. Ọgbọ́n tó dógóńgó Ọlọ́run ló ní nípa rẹ̀. Kọ́dà wà ní hadith Anas kan radiyallahu ta'ala anhu, níbi ẹlòmíì kẹ̀dẹ̀rí Ọlọ́run máa rí pé kóun fún ní dúkìá òun ló máa dá fún, àwa ń fẹ́ fún.
Kó lè jẹ́ kẹ́lómi tálákà òun ní ọ̀dà fún Ọlọ́run àwa fún yóò wọ abáyé kò ní rí aláwa àrí ní ọ̀yà nípa tarísìkì ni òkèrè pé òní rálù jẹ́ náà. Ọlọ́run rí pé ohun tó fìtì ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ náà lọ́rọ́ mọ́ ẹni pé bẹ́ẹ̀ lọ́wọ́ àánú àyà yẹn ní ṣúrọ́. Ọlọ́run yahabu liman yasha'u inatha wa yahabu liman yasha'u dhukur aw yuzawwijuhum dhukranan wa inatha wa yaj'alu man yasha'u aqima innahu alimun qadir. Ọlọ́run ọba máa ta lọ́rẹ̀ ẹni tó bá fẹ́ á fún lọ́mọbìnrin. Ó sì bẹ́ẹ̀ fún Shuaib ẹni dáadáa tí Nabiyullahi Musa alayhi salatu wassalam tó bá dára ẹ̀jẹ̀ fún kíni ọdún 10 tó fi padà fọmọ fún. Wọ́n yá bùlù mọ̀ yẹ̀ṣà ògbòkó ẹni tó bá bẹ̀ wọ lọ́wọ́ á fún lọ́mọkùnrin. Ó sì bẹ́ẹ̀ fún Nabiyullahi Yaqub alayhi salatu wassalam. Ọmọkùnrin mélòó ló bí? 11 ọkùnrin gbogbo wọn. Ọyọ ìzàwéjọ òun dùkọ́ àná wa ìnáṣà ẹni ọba bẹ̀ wọ́n lọ́wọ́ lọ́wọ́ afún lọ́kùnrin afún lóbìnrin. Ó sì bẹ́ẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bó ṣe bọ́kùnrin ló bóbìnrin. Obi Fatima, obi Zainabu, obi Ruqayya, obi Umm Kulthum, mẹ́rin lóbìnrin. Obi Ibrahim, obi Qasim, ta ló tó bí? Obi Abdullah, ó jẹ́ mẹ́ta ìyẹn ọmọkùnrin. Aláwọn ṣe bí àbílẹ̀ abẹ́ fani sallam. Wọ́n yẹ yá lọ́wọ́ yẹ ṣáwà kí mọ́ ẹni ọba lẹ̀ wọ́n lọ́wọ́ ayé alágẹ̀. Àwọn kan sọ pé kì í mọ irọ́, kò sí èdè Yorùbá nínú Lárúbáwá, nínú Al-Kùránì kò sí èdè Yorùbá ń bẹ. Sábà àwọn wíwí ikú wí o, ẹgbẹ́ náà láàdá kúlì Ìṣẹ́yìn kọ̀dírù à irọ́ tó gbogbo àwọn ará Ìṣẹ́yìn kódà tó bí rí bẹ́ẹ̀ gẹ́ ajá tó Ọlọ́run lérí ìyà fáwọn ará Ìṣẹ́yìn ni. Gbogbo Ọlọ́run lóhun lágbára lórí gbogbo àwọn ará Ìṣẹ́yìn pé wọ́n kẹ̀ ìyá wọn, wọ́n jòròǹdó wọn. Ajá pé túmọ̀ rẹ̀ nínú wíkúwí ni o. Rárá ti débi tí wọ́n gbowó tí wọ́n máa lọ àyà lọ́rùn bẹ́ẹ̀. Pé ẹni tọ́lọ́run bá fẹ́ á ṣe ní àkímọ́ àkímọ́ bó o èyí sàkímọ́ àkímọ́ Ọlọ́run á ní kó yàgàn sọdí ń sìn. Innahu alimun alámọ̀tán lọ́lọ́run. Ọlọ́run rí pé ẹni tó ń fún lọ́mọkùnrin yẹn ọkùnrin ló fi tẹ̀, ẹni tó fún lóbìnrin obìnrin ló fi tẹ̀. Tó bá bí òdì kejì ẹ̀ tí a ta ẹni tó tẹ̀ bí lára wọn Ọlọ́run rí pé ló fi tẹ̀ nìyẹn. Ẹni tó wáyà lájọ rí pé tó bá bímọ òun ló máa bàtà yí ẹ̀ jẹ́. Ọlọ́run á ní kó yàgẹ̀. Àìlíìmù lọ́lọ́run kọ́ dí wọ́n tẹ̀ lágbára àti ṣe kò wulẹ̀ ṣe. Lọ́kẹ́ náà àfáwà fi sọ yìí pé ìparí àyà gan ní máa ń sọ gbogbo àlàyé ìbẹ̀rẹ̀ gan fún yẹn. Àlímù Ọlọ́run alámọ̀tán ni nípa gbogbo àwọn èyí tó ṣe yẹn. Kọ̀dírù dẹ̀ ní ó dẹ̀ sì lágbára àti ṣe ohun tó yàtọ̀ sí kò wulẹ̀ ṣe ni. Bẹ́ẹ̀ náà wà lọ́rọ̀ àrísìkì. Ọlọ́run á tẹ́lẹ̀ fẹ́ni tó wù ẹlòmíì á dẹ̀ fún mọ́. Ó máa ṣe wàhálà tẹ́yìn ní orí pé wàhálà ní tí wọ́n bá padà parí sẹ́wà wọ́n ní gbogbo sẹ́rẹ̀ tó ṣe látàárọ̀ pé wàásù lọ́padà jẹ́. Látàárọ̀ tí ń kẹ́ egún yọ̀bọ̀ wàásù ní 50 naira ńlọ́wọ́ sẹ́rẹ̀ jẹ́. Yóò sunkún sunkún yóò wọlé lọ bẹ́ẹ̀. Wàláì kò sì sọ̀lẹ́ látàárọ̀. Ẹwọ́n bí àwọn tó máa ń ṣiṣẹ́ wọn tí wọ́n máa ń tún nǹkan ṣe, àwọn ni wọ́n dáná lọ́wọ́ wa jù. Kọ́lọ̀ nǹkan bá foríjì wa o. Bí àwọn tí wọ́n ń tún ọkọ̀ ṣe, tí wọ́n ń tún kẹ̀kẹ́ ṣe, wọ́n ń tún máṣíìnì ṣe, àwọn ni wọ́n dáná, àwọn là ń ṣàbòsí fún láwùjọ lórí pé gbogbo àwọn tó kọ́ṣẹ́ yẹn báyìí nísìn wọ́n ti jọ bàbá yìí. Torí wọn ó gbé kẹ̀kẹ́ tiẹ̀ lọ látàárọ̀ báyìí tí ó fi di àyílà, ó dẹ̀ sì wà lẹ́nu rẹ̀ bí ṣe ń fún kí wọ́n rọ́ọ̀fẹ́ kìíní epo bẹ̀ kìíní ọ́ìlì yóò tún sójú ẹ̀ kòrókòrò báyìí náà ni. Nígbà ọ̀dà àyílà báyìí gbogbo wàhálà yẹn ló ṣe kìíní ẹ̀ bá padà gbà. Ẹ ṣeun, Ọlọ́run sẹ́rẹ̀ sẹ́rẹ̀, ẹ ṣeun. Ìyọ́n máa wò pé Ọlọ́run ò ní sáàfà àti lọ yìí. Kẹ̀kẹ́ tó gbé èkó lọ́dọ̀ mi ní ọ̀padà sí oṣù tàtọ́ báyà látàárọ̀ tó fi àyílà kí ẹ sì dájú báyìí. Èpí pípọ̀ náà àwọn tó kọ́ṣẹ́ àtún máa ń sìn ṣe àtún kẹ̀kẹ́ ṣe wọ́n ti jọ́ bàbá yìí láwùjọ wa pẹ̀lú dúlùm táǹsì fún ọ̀pọ̀ wọn wọ́n ti dán ọlọ́kadà tó jẹ́ ẹ lọ ṣọ́ọ̀bù ní ọ̀kadà ní í ṣe ààrẹ nìkan. Àwọn tá a bá sì rí náà tí wọ́n bá ń ṣe báyìí ọlọ́wọ́n sọ ẹlẹ́sẹ̀ rẹ̀. Àwọn aráalé ńkọ́ wọ́n ti ń lọ tèmi la ilaha illallah. Ọ̀kẹ́ náà ọmọ ìyá bá sọ̀kẹ́ lẹ́nu jọ́ mẹ́ta yìí. Wọ́n lẹ́nìkan bá sáré pè wọn. Àwọn kásùbà àti àwọn òkè tán láì fi tán ni. Ọba ní lọ́sọ̀ọ́mọ́ ọkọ̀ àwọn takú gbogbo gbìyànjú lòun ṣe kọ̀ gbọ́. Ó lóun ní ọ̀nà ibi tán látọ̀ yìí àwọn fíà ẹ̀hún mẹ́mẹ́.
Ìyìn lè kọjá kí wọ́n má mú mi 3,500 fún wọn sì kàn bóò láti sí olóhùn lọ́rẹ̀ nù wọn. Ẹ máa wo ìdárẹ̀ mọ́rẹ́ o. Ẹ mọ̀ ẹ̀mí ẹni ẹ ti mì ihun tó padà páyà ṣẹlẹ̀. Wọ́n rí sáátà báyìí bí wọ́n ṣe kẹ̀ wọ́n nìyẹn. Wọ́n bá ní ẹ̀dúró ní ohun tó ń sọ fún yín ni bẹ́ẹ̀ wọ́n ẹ̀kọ́ 3,500. Ọ̀gbẹ́ni tó lóhùn mọ̀ wọ́n wọ́n yá ṣiṣẹ́ mímọ̀ rẹ̀ kò rí nǹkan kan ṣe. Gba láàárọ̀ kùtùkùtù tẹ́ni ẹlẹ́ni jí tó kásùbà rẹ̀ wọ́ọ́rọ́. Tọ́ 3,500 wọ́n pè àbí 3,000 wọ́n pè yìí, ẹ kówó jáde, ó ní kò sí. Ẹ máa wò yẹ o. Ìgbà tí wọ́n wá padà lọ sí ọkọ̀ táwí yìí lọ́pọ̀lọpọ̀ wàhálà, wọ́n ti mú nǹkan dání, nǹkan ni wọ́n rà ní 1,000 àbí 2,000, ọba ní 1,500 lòun fún. Kí ní ìta wọn ní tìyín yẹn ó ní kò sí nǹkan kan. Lọ́wọ́ wá wọlé pé irú ìyàwó lélẹ́yìí ọlọ́wọ́ ẹlẹ́dàá. Àsìkò ṣòfò, owó lọ, ó tún ṣe wàhálà. Pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn míì padà ń gbébọn tó máa lọ dáhùn yẹn lọ́nà sí ò ní jẹun. Ọwọ́ rẹ̀ bẹ́ẹ̀ sì lè má gbófo látàárọ̀ sí ní òfìsí. Wallahi àbòsí náà yẹ ká lè bẹ̀rù Ọlọ́run ọba. Kí yẹn tún ṣe kọ́ má ṣe ra bóòtù iṣẹ́ tiẹ̀ tó gbà ní náà kó gbowó lórí ẹ̀. Kọ́ra kékeré o, ó ti sẹ́ni báyìí ń gbó sí parí ọba ní 1,000 lówó òun sí kọ́ máa jalè. 1,000 náà lówó rẹ̀ ń tòótọ́. Ní owó rẹ̀ nìyẹn. Ìwọ náà padà dúnadúrà yìí pé ẹ̀sìn gbáyé báyìí. Irú àwọn ènìyàn náà nìyí, àrísìkí fún náà nìyí. Ó fún ó lọ látàárọ̀, ó dé rọ̀lẹ́, nọ́ọ̀fì náà ni kò mú nǹkan kan wá. Owó rẹ̀ sì gbófo, kódà ara ilé rẹ̀ lè kọjá pé ẹkú ọwọ́ ọ̀sẹ́ o. Ìyẹn lọ wó pé tọ́ bá dé ní kọ́ wá rojú tí máa ń ro ni. Ẹkú ọwọ́ ọ̀sẹ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ fáwọn onífóònù náà, aláìka ni wá. Ibi láti àwọn àyà ìkàdé fóònù tó ń jẹ́ tún lẹ́wọ̀n tiẹ̀ tí yẹn bá tu báyìí bí ó ṣe kọ́ sí wọn lọ́wọ́ nìyí. Láwọn pé à kò lè láwọn ìpínlẹ̀ ń tọ́sẹ̀ wọ́n ní wọ́n ta fóònù yẹn. À kò sí fóònù dárẹ́. Ẹ́ẹ́ nǹkan ẹyọkẹ́ náà mo ní ṣẹlẹ̀ sí, ẹ jẹ́ kí nǹkan ẹyọkẹ́ náà máa ṣẹlẹ̀ sí báyìí. À fóònù yìí ti parí sẹ́yẹ́ rẹ̀. Ó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n padà dólè. Wọ́n dólè. Irú àwọn ènìyàn náà ní sàárè ètè fún. Aláì wọ́n sì ń ṣe wàhálà. Àwọn ẹni tọ́lọ́run bá ń ṣe bẹ́ẹ̀ fún bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ilẹ̀ ihe ọ̀yà ní pẹ̀lú ọgbọ́n kan pàtó. Wọ́n ilẹ̀ ihe tó rí jẹ́ ọ̀run. Tòmọ́dọ̀ Ọlọ́run náà gbogbo yóò padà sí ní ọdún dàlùkìyàmọ̀. Á dùn báyìí afáyè béèrè lẹ̀. Tí Ramadan bá kùn lọ́la, á wà. Ọwọ́ ìṣe pọ́dún náà ni. Ọlọ́run ó jẹ́ ká sọdún dùnú. Ọlọ́run ní ṣe ní àṣemọ́ fún wa. Pípọ̀ ọ̀dọ̀ Ọlọ́run ó jẹ́ ká ṣe láyé lórí ìtẹ̀lé rẹ̀. Pẹ̀lú àlàáfíà ara gan ni o. Àwọn tá a bá fẹ́ wá kẹ́hìndì ní mọ́sálásí wa mìíràn yìí. Ìyẹn ní iwájú ìta níbi skul mẹ́yẹn. Aago 8 gééré òun lágbèrò tó ó fi hàn pé bíi 7:45 ká ti wà níkàlẹ̀. Ọ̀rọ̀ bá ní ọdún yẹn bíi 7:45 ká ti wà níkàlẹ̀. Tó bá ti di 8 gérégé láì ní dó dẹnìkan. Ṣùgbọ́n àwọn ẹkúkú máa ń ní nǹkan ẹ̀gùn, ọba ti bárùn ọba ń bò mí. Tí ó bá rìn ẹsẹ̀ rí nìyẹn kí á má pẹ́ tó bá jọ́la náà ní ọdún.